Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mewolaka olóbò promo, mo rí comment ẹ ní comment section. Mo ń bọ̀ wá bá ìyá aláya ẹ̀. Mewolaka, mo ń bọ̀ wá bá ìyá ẹ̀, ìyá tó bí ẹ. Àwọn family ẹ̀, wọ́n á sùn, wọ́n á táyà. Mi ì ní bú ẹ. Mewolaka, ẹ bá mi share fídíò kankan. Mewolaka, mi ní ṣe ṣòfò ẹ̀ ń sìn, mo fẹ́ sùn, mo lọ síbi iṣẹ́. Mewolaka, mọ̀ ìyá tíṣà tí ìyá ẹ̀ wà nílé ọkọ tó tún yan, tó wà ní principal, tó yan tíṣà lálẹ́. Mo ń bọ̀ wá bá ẹ. Mewolaka Fàṣàkìn, mo ń bọ̀ wá bá ẹ. Mo ti ṣe tàmírà lẹ́nìí, tiẹ̀ ló kù lọ́la. Mewolaka, get ready. Ẹ̀gbọ́n ẹ̀ tó wà nílùú òyìnbó, lórí ibú bọ̀dá ẹ̀ tí ìyá ẹ̀ kú tí ò lè wálé. Mewolaka, mò ń bọ̀ wá bá ẹ̀. Àwọn family ẹ̀ máa sùn ògún gbọ́. Ìyá ẹ̀ tó pé wọ́n máa ń dò ìyá ẹ̀ káàkiri ni. Mewolaka, wàá fẹ́ kú. Mo ti rí message ẹ̀, wọ́n ti send ẹ̀ sí mi. Mewolaka, wàá fẹ́ kú. Olórí ibú ọkùnrin òfò tó gbé ẹ sílé, awáyé wá pasán, awáyé wá pòfò, awáyé wá pàdánù. Mewolaka tó gbé ẹ sílé, ọkùnrin ẹlẹ́ẹ̀kẹrin tó gbé ẹ sílé yẹn kò ní dáa fún. Mewolaka, olórí ibú ẹni àánú tó gbé ẹ sílé yẹn kò ní dáa fún, kò ní yẹ. Mewolaka, ó máa ṣe orí burúkú ni. Ọmọlọ́lá Fàṣàkín, wàá ṣì èrè ni. Olóṣì èmi láláwọ́n lílọ kò jọ mí lójú. Ṣé bí bàbá ẹ sòpà? Mewolaka, sọ fún ayé, bàbá ẹ Fàṣàkín, bàbá ẹ ó sun òpá, ara ẹ̀yà ẹ̀dẹ̀ ló ti kó. Mewolaka, mò ń bọ̀ wá bá ẹ. Àwọn family ẹ tó bá mú lẹ́tà kóòtù wa, kò ní dá fún wọn. Àwọn family ẹ, Mewolaka, Fàṣàkín family, tẹ́ bá mú lẹ́tà kóòtù wa, kò ní dá fún yín. Mewolaka, wàá fẹ́ kú lọ́wọ́ mi. Wàá fẹ́ ṣe kí ni? Wàá fẹ́ kú ní ọwọ́ mi. Olórí bọ́ ọmọ bàbá onípàlẹ́pọ̀n. Mewolaka, kò ní dá fún wèrè tó gbé ẹ sílé. Àwáyé wá pasán tó gbé ẹ sílé kò ní dáa fún. Mò ń bọ̀, mò ń lọ bí iṣẹ́ lálẹ́, sómi ìráyè tiẹ̀. Mò ń bọ̀ wá báyìí. Àwọn mi tó lọ yẹn, máa fi fún ayé ìyá ẹ̀. Olórí ibú ọmọ yẹn oníṣìnà, ọmọ yẹn oníṣìnà. Gbogbo àwọn politician náà dó ìyá ẹ̀ kí ìyá ẹ̀ tó kúrò láyé. Ìyá ẹ̀ karùn-ún ló fi kúrò láyé. Àwọn family ẹ̀, wọ́n á sùn wọn àtàyà. Mewolaka, àrùn nìyá ẹ̀ kó tó fi kúrò ní ayé. Wọ́n ti send nǹkan tó kọ sí mi o, wọ́n ti send ẹ̀ sí mi. Mi wá ní bú ẹ tó èmi àti ẹ̀ ò sínú ẹgbẹ́, èmi àti ìyá ẹ̀ lẹ́gbẹ́. Ìyá ẹ̀ olóbò, thank you. Olóbò promo, Mewolaka, ọmọ yẹn olóbò promo. Mewolaka, ọmọ yẹn olóbò promo, òbò promo. Mewolaka, tí ẹ máa ta mọ́ mi lọ́wọ́, ó dọ̀la fún ẹ. Mewolaka, wàhálà ìwà enjoy ni mo. Èmi náà like violent díẹ̀, violent headquarter ni. Fọ́tò ọkọ ẹ wèrè tó gbé sílẹ̀ yẹn, a máa post ẹ̀. Wọ́n ṣẹ̀ bẹ̀ pé kí n fi ẹ́ lẹ̀, máa post ẹ̀. Wàá wá post ọkọ tèmi náà. Àwa bẹ̀rẹ̀, àwa máa dig ẹ deep, máa dig ẹ tí ọkọ ẹ olórí burúkú tó gbé ẹ sílẹ̀ yẹn. Sọmọ pọ́lẹ̀ ni, sọmọ pọ́lẹ̀ ni wèrè tó gbé ẹ sílẹ̀ tó ń pè láàfà. Àwọn bó ṣe ń lọ, àmọ́ àwọn àáfàá tí wọ́n ṣiṣẹ́ fọ́kọ ẹ tó wà lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń ṣiṣẹ́ fọ́kọ ẹ. Mewolaka, máa enter ẹ o. Mewolaka, máa enter ẹ. Kí ni mo sọ fún ẹ? Mi sọ wá ní enter ẹ, enter wọ̀ wò ìwọ máa enter Mewolaka, máa enter lórí ibú tó gbé sílé tó òun ló fẹ́ o. Mewolaka olóbò promo, promo, promo. Mewolaka wáyé wá pasán, ọkọ mẹ́rin, bàbá mẹ́rin, promo, promo. Mewolaka, ìyá ẹ̀ ló jọ, ìyá ẹ̀ náà kárí ilé ní ìyá ẹ̀. Wọ́n ròyìn lẹ́kìtì, voice message kún mi bíi àwọn family wọn sùn wọn àtàyà. Wọ́n ròyìn bí ìyá ẹ̀ ṣe fìdí ba gbogbo Èkìtì jẹ́. Wọ́n ròyìn bàbá ẹ̀ kú báyìí, àwọn èèyàn gbẹ́nu wọn lùlù ní. Mewolaka olóbò promo, àjànàkú akéwì lọ́kọ ẹ̀. Màá wá ṣe mí ò ní bú ẹ tó wò kéré sí mi. Olórí ibú olè tó gbé ẹ sílé yẹn, kó lọ mú lẹ́tà kóòtù wá. Ẹ kóòtù lẹ máa ń lọ. Bàbá àṣàlẹ̀ ọkọ ẹ, àáfàá ẹ lórí íńtánẹ́ẹ̀tì, àmọ́ bó ṣe ń lọ, olè níyín.
Mewalaka ọmọ olè. Mewalaka, Mewalaka ọmọ olè, olè. Mewalaka olóbò promo. Olóbò promo. Buy one get two free. Mewalaka olóbò promo, buy one get two free. Mewalaka ṣòbò láyàmà. Mewalaka ṣòbò lófò. Mewalaka, Mewalaka ṣòbò lẹ́ẹ̀pẹ̀tẹ̀. Mewalaka o, àjẹkù àràbò. Mewalaka àjẹkù Libya, Ọmọlọ́lá Fáṣákín. Àjẹkù Libya. Mewalaka àjẹkù Libya, Ọmọlọ́lá Fáṣákín olóbò promo, promo, promo. Wàá fẹ́ gbé. Àṣewọ̀ ló rán mi ránṣẹ́, wàá fẹ́ kú. Mewalaka wàá fẹ́ wo. Olórí ibú tó gbé sílẹ̀ yẹn á fẹ́ sunkún. Mi ò ní bẹ́ẹ̀ rojọ́. Olórí ibú tó gbé ẹ sílé. O rò bóyá àmọ́ bó ṣe ń lọ. Ṣe bí ìdákọ́lẹ̀ ló ní. Ìdákọ́lẹ̀ ni wèrè tó gbé ẹ sílé ní. Wọ́n ló kó òdi ọkọ ẹ kò jù báyìí lọ. Ẹ wọ́n ní gbogbo tó wà lábẹ́ ọkọ ẹ kò jù báyìí lọ. Ṣe bó ti ń sunkún nísìn? Ọkọ ẹ ṣe bó ti ń sunkún nísìn? Ó lọ gbé kinní kékeré sídìí, ó lọ bá àwọn tó yẹ pé National Stadium nídìí ẹ̀. Mewalaka àwọn àfáà wèrè. Àdàbà ti rí ìjàbù lórí wọn, ẹ sá ránnu o, ránnu o, ránnu o, ránnu o. Mewalaka, ẹ bá mi hashtag ẹ. Mewalaka ọkọ àfọ olóbò promo. Mewalaka ọlọkọ ọlọkọ dìdìrì tó gbé sílé. Mewalaka gbé dìdìrì sílé, dìdìrì, dìdìrì. Mewalaka ọkọ dìdìrì, ọkọ sùn ẹgbẹ́ súpò. Mewalaka ti gbópònú sílé o. Mewala lọkọ, àfáà níyàwó, àfáà wáyé wá pasán aláìníṣẹ́. Èjìká mi, ẹ bá mi rò, ẹ bá mi pín ní account number. Èjìká ti yẹ̀ dànù, ayé èjìká ti fọ́ o, ayé èjìká ti fọ́. Mewalaka ọkọ àfáà. Mewalaka wà ló ṣe bẹ́ẹ̀ mọ́. Ọmọ bàbá onípalẹ́pọ̀n, mo fẹ́ káwọn family ẹ̀ tiẹ̀ sùn. Àwọn family ẹ̀, mo fẹ́ kán sùn. Mo fẹ́ kán àwọn family ẹ̀ kí wọ́n sùn. Ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ̀kọ́ lamẹ́ríkà ń bí jẹ́ kó yẹ kájọ tẹsẹ̀ bọ́. Ẹ̀gbọ́n àwáyé wa pasán tó wà lamẹ́ríkà ń bí, sọ fún tí ìyá yín kú tí ò lè wálé, sọ fún ní kó sùn mí. Àjọ wà lamẹ́ríkà ń bí ni. Àwáyé wa pasán ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n àwáyé wa pasán ẹ̀gbọ́n ẹ̀, ó ti pa, ó ti rí ẹ̀gbọ́n ẹ̀ ti pẹ́ àbí? Ó máa ń fi fíltà bá ẹ sọ̀rọ̀ ní àwa mọ̀, àwọn ti fi hàn wá. Ó gbó dàbí ilẹ̀ Gálílì. Ó gbó èpè tó ń ja family ẹ, tó ja ẹ̀gbọ́n ẹ̀ mọ́tò tó ti wà níbí. Èpè tó ń ja family ẹ ló ja ẹ̀gbọ́n ẹ, ló ja àwọ̀ náà. Olórí ibú, ó ní ọmọ kékeré lòun wà tó ti gbóyún àkọ́kọ́. Ó mọ já pọ̀ mọ́ fúnra ní ìwà aláka, wọ́n ti rún tiẹ̀ ti ta, gbogbo ẹ̀ ti jápọ̀. Ó ti ń lo mẹ́wàá pampers. Mo pè ní mẹ́wàá pampers ẹ̀ bí àmọ́ ń ṣàwàdà ni. Ó ti ń lo pampers. Àwọn ọkọ ẹ̀ máa tó wá comment, àwọn boyfriend wọ́n ti wèrè, wọ́n ń rún máa fà lára àfà àti ìbú náà láàrú àní ìmọ̀ nígbà kí ìlú ní ìmọ̀ níwò la àfà ń ṣàṣìbú náà lára. Wọ́n ti fẹ́ rún mẹ́wàá lákàpà kárí ilé, mẹ́wàá láká kárí ilé. Bọ́mọdé ṣe ń rùn làgbà ń rùn, rírùn ni títí gba lásà lọ ní Èkó. Mẹ́wàá láká gbogbo ọ̀nà ló gbà wá o. Títí gba lásà, títí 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 gba lásà lọ ní Èkó. Mẹ́wàá láká gbogbo ọ̀nà ló gbà wá. Mẹ́wàá láká títí gba lásà náà lẹ́kọ̀ọ́. Wàláì mo ráyè tì yín. Kárí ilé, Mẹ́wàá láká kárí ilé o. Mẹ́wàá pampasì, mẹ́wàá pampasì kárí ilé o. Mẹ́wàá pampasì kárí ilé, kárí ilé, kárí ilé, kárí ilé. Mẹ́wàá pampasì olóbó promo. Buy one get two free. Buy one get two free. Mẹ́wàá láká kárí ilé o. Kárí ilé. Mẹ́wàá láká ọkọ àfọ aláìníṣẹ́. Ọkọ àfọ aláìníṣẹ́ o, aláìníṣẹ́ àfọ olè.
Àfá olè, àfá olè, ìwọ tó bú mi, ṣe bí bàbá ẹ̀ ni. Ìwọ tó bú mi, ṣe bí bàbá ẹ̀ ló pọn mi síkùn yìí. Bàbá ẹ̀ ní àbí olórí ibú ẹ̀rọ bàbá. Bàbá dàbí ọ̀parun, ṣe bí bàbá ẹ̀ nìyẹn. Akínyẹmí Usman, ṣe bí bàbá ẹ̀ ló dàbí ọ̀parun yìí? Orí bàbá ẹ̀ bó ṣe rí. Bàbá ẹ̀ àwáyé wa pa sáwó kun bàbá bí omi bí olè mú mi ẹran yó. Bàbá ẹ̀ ló dàbí olè tó mú mi ẹran yó yẹn. Èmi náà ready fún yín ni. Èmi náà rẹ bàbá ẹ̀ ló yọkùn yẹn. Orí bàbá ẹ̀ ti mú mi ẹran yó. Ara àwọn tó ń gbogbo ski mọ́wé láká nìyẹn, wọ́n ń gbogbo ski ẹ̀. Mẹ́wàá láká olóbò promo ṣòbò láàbàṣà ṣòbò láàyàmà. Mẹ́wàá láká ó jà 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 rí jà gbá gbogbo ẹ̀ ló bá jà lórí íńtánẹ́ẹ̀tì. Ó jà títí ọmú pẹlẹbẹ mẹ́ láyà. Mẹ́wàá láká, ọyàn ayẹ kò tó òròǹbó, ọyàn ayẹ kò tó òròǹbó. Ṣẹ́yìn olórí burúkú oníjàbù yìí, tí ẹ bá fi mílẹ̀ lọ́rùn, ẹ mọ̀ wípé ẹkùn àgbákò. Kí ni mo sọ fún yín? Ẹ mọ̀ wípé ẹkùn àgbákò. Usmanu, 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 Usmanu Mọ́lá, Usmanu, Usmanu. Èèyàn ń jẹ́ Usmanu, Usmanu. Èèyàn ń jẹ́ Usmanu, Usmanu ọmọ bàbá olómi níkùn. Omi máa wà lẹ́kùn bàbá ẹ̀ náà o, kò lè jẹ́kùn nìkan, omi máa wà nínú ẹkùn ẹ̀ náà. Ẹ fi mí lẹ̀, mi bí ẹ bá fi mí lẹ̀, ẹ máa kàgbákò tèmi náà. Èmi náà ò náìsì. Mẹ́wàá láká ọkọ̀ àfà, àfà dìdìrìn, àfà àtúpọ̀, àfà nànàmú, èjìká òpònú àfà. A máa gbé fọ́tò ọkọ ẹ wá. Ọlọ́run, ọkọ ẹ máa wá sùn sọkọ ẹ ní ìyàwó ẹ, àwọn orogún ẹ wọ́n á fẹ́ ké. Àwọn orogún ẹ máa gbé fọ́tò ẹ̀kọ́ ẹ, wọ́n máa tún wá gbé fọ́tò àwọn ọmọ wọn sí. Àwọn orogún ẹ wọ́n á fẹ́ sunkún. Á gbé fọ́tò olórí ibú tó gbé sílé. Fàáyé Mewolaka, Mewolaka, Mewolaka wed dídìrín, Mewolaka wed supo supo tó gbé sílé. A máa gbé fọ́tò ẹ̀ wá. Olórí ibú, ó ṣe ọ́ ní múnú, ó fẹ́ ọkọ. Olórí ibú ni Mewolaka o, ó fọkọ, kò sí ọ́ ní múnú. Mewolaka ó fọkọ, kò sí ọ́ ní múnú. Èmi ò mà ríro Ọlọ́run rí o. Kéèyàn fẹ́ ọkọ kó má lè ṣe honeymoon. Orí íńtánẹ́ẹ̀tì ló ti ń ṣe honeymoon, ó wá ń ṣe hook up lẹ́yìn ọkọ mẹ́rin. Usmanu, ẹ fi Usmanu lẹ̀. Ó ti gbó, ti forí ẹ̀gbọ́n ọkọ, ó ti dákẹ́, kò sọ̀rọ̀ kan mọ́. Usmanu, ẹgbẹ́ kan ni wọ́n wà. Já sọ̀rọ̀ Mewolaka. Mewolaka, dúró ná. Táwọn máa ní kán máa ní kán bá wa ẹ̀ sámì ní díẹ̀ á ti pinyìn kí o. Á ò ga, ọkọ mẹ́rin, ah, bàbá kan, ọkọ kan. Mewolaka olórí ibú, ó pààrọ̀ ọkọ bí ẹ pààrọ̀ aṣọ onínáwó. Àwọn tó máa ń ṣèkómọ náà máa ń change aṣọ. Kí ló tó ń change ọkọ? Kí ló tó ń change ọkọ? Wàá fẹ́ wọn báyìí, wàá lè báyé wọn jẹ́, wàá lọ. Wàá fẹ́ wọn báyìí, wàá báyé wọn jẹ́, wàá. Àwọn yìí tó mú ọmọ ẹ lọ sí UK, wọ́n sọ fún mi gbà yẹn, wọ́n ní ìyẹn àwọn family ẹ lọ dífàsì náà ní kán lé ẹ dànù, wọ́n lé wèrè dànù. Gbogbo ọkọ mẹ́rẹ̀ẹ̀rin tóun ti fẹ́ náà sọ dárí léwu lórí orí pé bí òfò ló ti wá, ẹbí ìyà. Ọlọ́run ẹlẹ́dàá mi, wọ́n máa jẹ́ kàgbákò aburú o. Family mi, wọn ní gbàrú ẹ̀ láyé. Family mi láyé láyé. Wàá fi bàbá mi á ní bó ṣe ń lọ yóò ti kẹ́rù ẹ̀ dání o. Ṣé pé lórí burúkú family ló ti wá? Ó fẹ́ ọkọ mẹ́rin, wọ́n gba dáórì. Wàhálà, wọ́n ti máa fọlọ́pàá wá kó àwọn family ẹ̀. Àwọn mo rọ́gọ̀ àwọn alátẹnujẹ family, ẹlẹ́bi family, ebi ti pa àwọn family ẹ̀ kú. Wọ́n fi Mewolaka. Ọlọ́run ṣàánú mi, orú tiẹ̀ wá mú mi. Wọ́n fi yé Mewolaka, aláì Mewolaka, family gidi kan, family alálùbáríkà kan, á wá mú ọmọ ẹ̀.
Ọmọ wa gba dowry, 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 dowry lórí ọmọ ẹ̀. Èmi ò mọ̀ rí wọn náà rí Mewolaka. Gbogbo ọkọ mẹ́rẹ̀ẹ̀rin tóun fẹ́ ní wọ́n san dowry léhun lórí. Ah, ah, olórí ibú family rẹ o. Olórí ibú family rẹ o. Wèrè family rẹ, gbà wá o. Wèrè family rẹ o. Wèrè family rẹ o. Family tó ń gba dowry lọ́wọ́ ọmọ, lọ́wọ́ ọkọ mẹ́rin. Ọkọ tèmi oníkòsàn dowry lèmi lórí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n obìnrin sọ̀rọ̀ àná ló omi wàlákà. She's beautiful, na filter. Wàláì, I go post her normal picture. I get am for my hand. Mewolaka, I get am for my hand. Your real picture for your house, I go post am. Àwọn orogún ẹ̀. Yeah! Mewolaka, wọ́n rọ́gọ̀ Mewolaka. Ọlọ́run ṣàánú mi o. Mewolaka, ẹ kà tẹ̀ ṣe dáadáa ná. A normal family, family gidi, family alálùbáríkà, ọkọ mú ọmọ yín mú ọkọ kan wálé, ẹ gba dowry lórí ẹ̀. Àbí wọ́n àgbà kò wọlé? Ẹ̀yin blogger, amẹ̀bọ blogger, kí ló tún kù? Joyce kìíní kan blogger, ẹ̀yin blogger, ẹ wá gé bíbí, ẹ bá mi bí àwọn èèyàn. Mewolaka ní ọkọ mẹ́rin lòún fẹ́. Ó ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà san dowry léhùn lórí. Ó lọ́kọ tèmi fẹ́, ó ní kò san dowry lèmi, ló kàn bá mi sùn ni. Aláìmí ò lè rẹ́rìn. A normal family, ọmọ yìí mọ̀kàn kínní wá, ó san dowry, ẹgbàá. Ó mọ̀kàn kejì wá, ó san dowry, ẹgbàá. Ẹlẹ́bi family, ebi, ebi burúkú, ìran ìran burúkú. Ó mọ̀kàn kẹta wá, ó san dowry, ẹgbàá. Ọmọ yìí mọ̀kàn kẹrin wá, ó san dowry, ẹgbàá. Ọkọ number one, ọkọ number two, ọkọ number three, ọkọ number four, ọkọ number five sì ń bọ̀, ẹ gbà lórí number 10. Wọ́n ti mọ̀ pé bí ń pa yín, ìran yín rùn, family yín rùn, family yín ó rùn burúkú burúkú. Family tó ń rùn ní family yín. Ẹ́ láéláé, a normal obìnrin tó bá bí ọmọ, sọ fún mi pé ilé ọkọ ló ń lọ yìí o, ó ti di ẹrù ẹ o. Tí kò bá tẹ̀ wá ṣẹlẹ̀, wọ́n padà wá ẹ, wọ́n á yanjú ẹ̀. Tí ò bá tẹ̀ tún wá yọ, bóyá wá lọ sílé kejì. Ọkọ number one, ọkọ number two, ọkọ number four ló wà yìí náà tún sọdá. Ọkọ number four náà tún sọdá rí. Ìyẹn ò pé ìyẹn ní bóyá nǹkan ó dà pé nǹkan ń ṣe ìyẹn, kò dẹ̀ ní, kò ní nǹkan tó fẹ́ ṣe. Àwọn àáfàá ṣàwò pé kí lára fẹ́ ṣe. Bàbá ń bàbá kò ṣáà ní máa lẹ̀ dí mọ́ pílò. Bàbá ń bàbá kò ní máa lẹ̀ dí mọ́ pílò. Ó yà fún ní ọkọ number four ló wà yìí. Wọ́n yà fún ní Mewolaka, Mewolaka o. Ìwọ tó ní get her family out of your issue, orí ẹ̀ ò pèsè. Mo fẹ́ káwọn family ẹ̀ sue mi sẹ̀. Mo fẹ́ káwọn family ẹ̀ kí wọ́n sue mi. Then I will bring out some things pé wọ́n á fi jẹ̀bi. Ọkọ number one, àwọn family ẹ̀ fẹ́ kán sue mi. Ọkọ number one, ó san dowry. Ọkọ number two, ó san dowry. Ọkọ number three, ó san dowry. Ọkọ number four, ó san dowry. Ọkọ number five, number six, number seven, number eight, tó máa fi sán lórí 100. Jẹ́ káwọn family ẹ̀ sue mi. Ọkọ number 200. No, èyí tó fẹ́ yìí ń sin ọkọ kọ́ ni tó fẹ́ yìí o. Ọkọ ni, ọkọ ló fẹ́ yìí ń sin. Ìyàwó lélẹ́yìí, ìyàwó ló fẹ́ yìí, ìyàwó. No, ẹ yẹ ká wá sincere now. Ẹ̀yin ọkùnrin tó wà lórí page mi, ṣé ìyàwó yín lè máa ṣi èrè bẹ́ẹ̀ wẹ́pẹ́ yín lẹ fẹ́ o? Ó clear now. Because you don't have a responsible family. Yes, you are right. Because yes, Akinyemi Mujahid, because you don't have a responsible family. You are correct. Ó ṣe jàre, Akinyemi Mujahid. Ó nítorí pé kò ní responsible family ni. How can you be taking dowry? One, two, three, four. Is that not shameful?
That is so shameful. Àwọn family ẹ̀ kọ́ mú lẹ́tà court wá, kọ́ mú lẹ́tà court wá, wàá mọ̀ wípé kí ni ọmọ olórí ibú ọmọ ó máa forí ìyá ẹ̀ gbọ̀kọ̀ ni. Ẹgbà tó ní nílé tó fẹ́ máa yá tìta yẹn, wàá forí ìyá ẹ̀ gbá ni. Olórí ibú tó bí ẹ nínú sàárè, ó máa forí ẹ̀ gbá ni sẹ́ẹ̀. Mewolaka, I am ready for your family. Tí wọ́n bá lè so okùn sí ẹ lọ́rùn, kí wọ́n so ẹ mọ́lẹ̀, wèrè orí èèyàn kan bẹ́ẹ̀ tọ́ epo sí. Tó bá wá sí tọ́ mi, èmi àti ẹ̀ ò sínú ẹgbẹ́. Ẹni tó tó mi nínú family ẹni máa rìn ẹ̀sìn. I am a mother to some people. I am a mother, and if you don't respect me as a mother, o ò lè dúró lórí ilé ènìyàn. Èmi tó fẹ́ máa ta sí ó wọ́n lọ́kọ́ máa lọ́ǹgì gan o. Ọmọ tó bá bú ìyá oníyà níta, ìyá ẹ̀ ló máa forí ẹ̀ gbé. Ìyá ẹ̀ máa sọ̀rọ̀ sínú fídíò mi o pẹ̀lú òyìnbó tẹ̀ ń sọ́ńbẹ̀ yẹn o. Orí ìyá ẹ̀ máa fi gbọ́kọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Wàá forí ìyá ẹ̀, wàá fi gba ọkọ. Ó ní kò ní respect wọ́n rí. Ó ló máa di ọkọ number 5 fún Mewolaka. Stay out of me. Just stay away from me. Ìwà Tàmírà, wàláì, 99 times 99 yàrá yà yín. I challenge you, I double challenge you, I triple challenge you. Ẹ wáyàn kúnra. Ìwà àti Màbúbà, 99 times 99 yín, wọn ò bí yàrá yà yín rè. Wọn rí mọ pọ̀ yàrá yà yín. Kẹ mú ìyá yín àti bàbá yín nínú sàárè àti tí ìyá ẹ̀ ní wárápá, kẹ kó àwọn ìyá yín papọ̀, wọn ò bí yín dáadáa. Yorùbá Wuyì lórúkọ mi. Wọn ò bí yín kú. Wọn ò bí èmi, wọn ò bí ìyá yín dáadáa nínú sàárè. Ajé Mewolaka, Ògún ló máa pa ìyá ẹ̀. Kí ni mo sọ? Ògún ló máa pa ìyá ẹ̀. Èmi làwọn family tẹ̀mí ọ̀tá tó family máa halẹ̀ mọ́. Mi ò sí lára wọn. Màá dìgì ẹ̀, màá dìgì olórí burúkú tó gbé sílé. Olórí ibú tó gbé sílé. Ṣebí ọlọ́jọ́ wo wọ́n kàn bẹ̀ mí pé mo fẹ́ gbé picture jáde. Màá gbé picture ẹ̀ jáde. Àwọn ayé bá wa pín, ṣùgbọ́n kọ ìkẹta náà sì ń pín yẹn, wọ́n bá wa pín ti kẹrin tó wà nílé ẹ̀ náà. Wọ́n bá wa pín, àá gbé story ẹ̀ jáde. Ìyẹn tó pé story ẹ̀ náà rùn. Mo ń bọ̀. Yes o. Ọlọ́run. I am not gonna take it easy with them. Let them carry me go court. Ẹ gbé ẹ lọ sí court. Ẹ wá lọ sí, ẹ ká lọ sí court. Ọmọ bàbá oníkùnmi ẹran, mo rí ẹ o, Ọlọ́run. Ọmọ bàbá oníkùnmi ẹran, mo rí ẹ mi ìdẹ. Ọmọ bàbá oníkùnmi ẹran, mo rí comment ẹ mi ìdẹ lóhùn torí bàbá mo ti rí bàbá ẹ bóyá ṣe kún lélẹ́yìí. Oníkùnmi ẹran. Ẹ má ẹ dá mi sí. Tí àpáta bá le, olóko máa ń dá sí ni. Oh, sí ẹ̀yin tẹ́ ń bá Kínyẹmí argue, ẹ kàn ń stress ara yín ni. One of them wà lórí page mi, ó máa kọ síbẹ̀ anytime, and "I hate this woman," but every time he is on my page. No be juju be that. Òun náà like mi. Irú Akínyẹmí sìn, mo ráwọn comment ẹ̀, mo lè bẹ́ẹ̀ ni pé mi ò rí ni o, kò like mi. Bẹ́ẹ̀ tí má ti bẹ̀rẹ̀ show, he will be the one of the 10 people tó máa kọ́ wọ page mi, tó máa kọ síbẹ̀ pé òun ò like mi, this woman, òun ò like ẹ̀. Akínyẹmí, wọn ò bí ìyá ẹ̀rẹ́, ò ní lọ. Bàbá ẹ̀ olómi kùn wàláì, wọn ò bí da, ò ní lọ, ó máa lọ bo, wọn ò bí ẹrẹ. Tó bá ń sùn báyìí, wo wàá máa ká Yorùbá Wuyì, ṣé kò tí bẹ̀rẹ̀ live show ni? Yorùbá Wuyì, ṣé kò tí wàá máa retí live show mi ni? Wọn ò bí ìyá ẹ̀rẹ́. Ìyá tó bí ẹni mo sọ, wọn ò bí da lọ bo, o ò lè lọ bí kọ́kọ́. Wọn bá bí ẹrẹ, kò unfollow mi. Akínyẹmí, o ò lè ọ̀hún bí ìyá ẹ̀ dá. Ìyá tó bí ẹ, wọn ò bí rẹ, kò unfollow mi. The same way tí Mẹ́wọ̀ọ́lá ká Ọmọlọ́lá Fáṣakin, tí wọn ò bí aláìyá ẹ̀ rè, kó má sọ nípa mi. Wọn ò bí ìyá ẹ̀ rè, wọn ò bí yín rè, ọ̀ bí yín rè. Ẹ máa lọ gba owó lápò, ẹ fi ra data kẹ́ lè bá wò mí because ẹ like mi.
Because ẹ fẹ́ wá wọ́n mi. Aláwọ̀ lílọ oní titan sẹ́ta àwọn aláwọ̀ lílọ. Àwọn yẹn, ah, wọn ò bí ìyá yín rè. Torí pé ẹ̀ like mi yẹn, torí pé ẹ̀ like mi yẹn, tí n bá ti jí báyìí tẹ́wọ́ pé Yorùbá wo tún ti jí. Òtútù àmú yín, àyà yín á làgàrà pé ó máa tún ti jí. Ah, yé yé. Bí wọn laka, ó wà lórí péjì, ó ń wò mí báyìí. Ayé wa sọ gbígbì gbígbì gbígbì. Ó ń bọ̀ nìyẹn. Ọmọ yìí, bá mi ra káàdì wa, bá mi ra káàdì. Yorùbá wí tó ti wà live, bá mi ra káàdì wa jọ. Jẹ́ kí n wo kí ló tún fẹ́ sọ. Mi ṣá like woman yìí. Oh, like mi, ọ̀ bí ìyá ẹ̀ rè.